Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 16 oṣù keje ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni òmìnira kúrò lọ́wọ́ ègún ìrandíran, apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Àìsáyà orí 10 ẹsẹ̀ 27. Yóò sì ṣe lí ọjọ́ náà ni a ó gbé ẹrù rẹ̀ kúrò ní èjìká rẹ àti àjàgà rẹ̀ kúrò ní ọrùn rẹ, a ó sì ba àjàgà náà jẹ́ ní ọrùn rẹ. Àìsáyà orí 10 ẹsẹ̀ 27. Ẹ̀kọ́ kíkà Kọ́ríńtì kejì orí 3, a ó ka ẹsẹ̀ 17 àti ẹsẹ̀ 18. Ẹsẹ̀ 17. Ǹjẹ́ Olúwa li ẹ̀mí náà, níbi tí ẹ̀mí Olúwa bá sì wà, níbẹ̀ ni òmìnira gbé wà. Ẹsẹ̀ 18, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n gbogbo wa ń wo ògo Olúwa láìsí ìbòjú, bí ẹni pé nínú àwòjíji, a sì ń pa wá dà sí àwòrán kan náà láti ògo dé ògo, àní bí láti ọ̀dọ̀ Olúwa tí í ṣe ẹ̀mí. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lónìí, màá parí ìjíròrò mi lórí ègún ìrandíran àti ipa wọn. Irúfẹ́ àwọn ègún bẹ́ẹ̀ máa ń ta gbòǹgbò lórí àìmọye ìrandíran, àti pé nígbà tí ẹnikẹ́ni bá fẹ́ mú wọn kúrò, wọn kò ní lọ láì jà. Fún àpẹẹrẹ, nígbà tí Mósè gbìyànjú láti gba Ísírẹ́lì là kúrò lọ́wọ́ Íjíbítì, Fáráò kò fẹ́ jẹ́ kí wọ́n lọ. Ọlọ́run ní láti rán àjàkálẹ̀ àrùn 10 kí ó tó di pé ó fi wọ́n sílẹ̀ pẹ̀lú agídí. Kódà lẹ́yìn náà, òun àti àwọn ọmọ ogun rẹ̀ tún lépa wọn láti tún kó wọn padà sínú ìgbèkùn. Àwọn ará Íjíbítì ti pọ́n Ísírẹ́lì lójú fún ọ̀pọ̀lọpọ̀ ìrandíran tó ti tó 400 ọdún ó lé ní 30 bí a ti rí nínú ìwé Ẹ́sọ́dù orí 12 ẹsẹ̀ 40. Wọn kò sì fẹ́ kí wọ́n lọ. Fún Ísírẹ́lì láti di òmìnira pátá, Ọlọ́run ní láti pa gbogbo ọmọ ogun Fáráò run bí a ti rí nínú ìwé Ẹ́sọ́dù orí 14 ẹsẹ̀ 27 àti ẹsẹ̀ 28. Tí o bá rí èyíkéyìí ègún ìrandíran tó ń ṣiṣẹ́ lòdì sí àyànmọ́ rẹ, mo pàṣẹ pé kí wọ́n bàjẹ́ lónìí ní orúkọ Jésù. Àmín. Láti bọ́ lọ́wọ́ ègún ìrandíran, ènìyàn lè lọ sọ́dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tí wọn yóò sì fagilé wọn. Ṣùgbọ́n tí wọ́n bá túbọ̀ ń gbé ìgbésí ayé ẹ̀ṣẹ̀, ègún náà lè padà wá. Wòye pé lẹ́yìn tí Ísírẹ́lì gba òmìnira, wọ́n ya ara wọn kúrò lọ́dọ̀ Mósè, atọ́nà wọn sí Ọlọ́run. Àwọn ará Íjíbítì ìbá tún kó wọn lẹ́rú padà. Ohun tó ṣe kókó jùlọ láti ba ègún ìrandíran jẹ́ títí láé ni pé kí ènìyàn súnmọ́ Ọlọ́run. Àwọn ènìyàn lè ba ègún ìrandíran jẹ́ fúnra wọn tí wọ́n bá ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Kristi. Ìtumọ̀ ẹsẹ̀ àkọ́sórí wa tòní ni pé bí o bá ṣe kún fún ẹ̀mí mímọ́ síwájú sí i, ìwọ yóò máa dàgbà nínú ẹ̀mí débi pé ọrùn rẹ yóò tóbi jù Fún èyíkéyìí àjàgà èṣù láti dì mú. Lẹ́yìn tí Jésù wo ọkùnrin tó wà létí Bẹ́sáídà sàn, ó kìlọ̀ fún un pé kí ó má ṣe dẹ́ṣẹ̀ mọ́, kí ohun tó burú ju ìyẹn lọ bá máa ṣẹlẹ̀ sí i, bí a ti rí nínú ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 14. Ẹ̀ṣẹ̀ máa ń ṣílẹ̀kùn fún ègún ìrandíran. O gbọ́dọ̀ gbé ìgbé ayé mímọ́ nítorí èṣù yóò padà wá láti wò ó bóyá òun yóò ní àríwísí tó múlẹ̀ láti tún pọ́n ọ lójú, bí a ti rí nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 30. O tún gbọ́dọ̀ ṣetán láti gba ààwẹ̀ àti àdúrà ní àìṣe ìmẹ́lẹ́, bí ìwé Máàkù orí 9 ẹsẹ̀ 29 ṣe sọ. Ó tún yẹ kí o ka Bíbélì rẹ dáadáa nítorí òtítọ́ ni yóò sọ ọ́ di òmìnira, bí ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 32 ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀. Kí o má sì ṣe kọ ìpéjọpọ̀ àwọn ará sílẹ̀, nítorí ẹnìkan yóò lépa ẹgbẹ̀rún, ṣùgbọ́n ẹni méjì yóò lépa ẹgbẹẹgbẹ̀rún. Hébérù orí 10 ẹsẹ̀ 25, Deuteronomy orí 32 àti ẹsẹ̀ 30. Bí o ṣe ń ṣe èyí, kò sí ègún ìrandíran kan tàbí èyíkéyìí ègún mìíràn tí yóò lè ṣe ọ́ ní nǹkan tàbí ìdílé rẹ àti ohun gbogbo yòókù tó ní ṣe pẹ̀lú rẹ ní orúkọ Jésù. Àmín. Gba àdúrà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, jọ̀wọ́ gba èmi àti ìdílé mi lọ́wọ́ àwọn ègún ìrandíran tàbí èyíkéyìí ègún mìíràn ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 41 títí dé orí 43 lónìí. Olúwa yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbogbo ayé gbé Jésù ga. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.